Ẹ̀já fún wọn lága níbí. Baba National Missioner for Allah Umahi Ansarudeen láti Sokoto, they are also here. Really appreciate you, sir and ma. Akí bàbá wa àgbà Abidoyin.
Alhaji wa Khalifa Abdulaziz Túndé Alókolódò.
Abidoyin. Bàbá wa Abidoyin.
Mọ́gàjì ilé ìgànná.
Ìkan lára aṣọ bàbá ẹ̀mú ọwọ́ ní VVIP bẹ́ẹ̀.
Àwọn ni wọ́n wọlé dé yẹn.
Ìkan lára aṣọ ara bàbá wà sí àgbáyé.
Wọ́n fi ń tóbi létí pé gbogbo àwọn Women Advisory Council Ìkirè branch, Mission Board Ìkirè branch, Ansarudeen àti gbogbo àwọn tí wọ́n kọ́ ọ̀rìn pẹ̀lú ìmáàmù àgbà ní Ìkirè, gbogbo ọ̀nà ti débi. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, bí a ṣe ti kéde tí alájà àpọ́nlé náà lè ti sọ fún wa, ó better kí ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin ìyá wa àlùbáríkà tí gbogbo àjọ jẹ́ ọmọ, kí á jókòó sí àwọn ààyè tí a ti fi ilẹ̀ fún wa yẹn, ju kí á fi àìtètè gbọ́rọ̀ lọ sí àyè tí ò kì í ṣàyè wa torí ànábì. Ẹ jọ̀ọ́.
Front camera.
Stadium manager.
Your attention is needed here, please.
Please. We want to see you right now. Alájà wa Kiromli, Alájà Adin of Oyo State, Alájà Arónkẹ́ Àyìndé, wọ́n ti dé sí àárín wa.
Akí bàbá Ọ̀tún ààrẹ of Ẹ̀pẹ́ land, akí àwọn náà káàbọ̀ sí àárín wa.
Ẹ káàbọ̀.
Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa.